Ṣàdédé la gbọ́ wípé ìjọba láwọn máa gbé títì gun orí ìlú. A sọ wípé kíjọba má gbà kó má ṣe títì wọn, àwa náà fọwọ́ sí i, ṣùgbọ́n ohun tí a ń sọ nípa ẹ̀ ni pé ibi tí wọ́n fi ọ̀nà wọn sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun ni kí wọ́n padà sí.
The coastal road, the alignment has been since about 10, 15 years ago, and nobody extend to the alignment to build anything on the line, on the alignment. So our development is within the little land that we have.
Ẹ bá wa bẹ̀ wọ́n kọ́ má kó wa kúrò nílùú wa. Wọ́n ti ṣe títì wọn tẹ́lẹ̀ kan la ibi títì wọn ibi yóò gbà lọ tẹ́lẹ̀ kó la gbà bẹ́ẹ̀. À bẹ̀ wọ́n ní o, á fi ṣakọ́ o.
After 250 meters, what is it going to remain for us in our community?
A ní kí wọ́n má ṣe ọ̀nà yìí, inú wa dùn sí i, ṣeré tayọ̀ la fi gbà, tinú dídùn la fi gbà, àwa náà fọwọ́ sí ìdàgbàsókè, ṣùgbọ́n kò ń ṣe lórí kí wọ́n wá fi pa ìlú wa rẹ́.
The government will be wiping out ancestral homes and 500 years old culture and tradition.
Kilarigbo TV.
Orúkọ mi ni High Chief Michael Olùwà of Ibeju land, then Ìwéré ní Ìwérékùn Orílẹ̀ ní Ìbẹ̀jú Lẹ́kì la wà yìí. Ohun tí à ń pariwo, tí a torí ẹ̀ ń pariwo ni pé kíjọba dákúndábọ̀ kan bá wa fi alignment yẹn padà sí normal position tí wọ́n fi sí tẹ́lẹ̀, kí wọ́n fi ìlú yìí, kó fi ibi tó wà tí wọ́n gbé wá nísinsìnyí, kí wọ́n gbé sí. Ó ṣẹ̀ṣẹ̀ wọlé ni, kì í ṣe ohun tí wọ́n fi pilẹ̀ tẹ́lẹ̀ nìyẹn, kò kí ń ṣe ohun tí wọ́n fi pilẹ̀ tẹ́lẹ̀ nìyẹn. So torí ẹ̀ la ṣe ń bẹ̀ wọ́n pé kí wọ́n dákun dábọ̀, kí wọ́n wá, kí wọ́n ṣíjú àánú wò wá. Kò síbi tá a lè rí lọ, gbogbo kọ́sọ̀ wa, ọmọdé, àgbà, ọkùnrin, obìnrin, we more than 20,000 citizens tó wà ní ìlú yìí. Níbo la fẹ́ lọ? Ṣé a lọ di àlejò? Tẹ́ máa lọ sọ wá di àlejò, ẹ máa sọ wá di aláìnílé lórí ẹ, lórí gbogbo ìyà táwọn baba ńlá wa ti jẹ, táwa náà ti ń jẹ pẹ̀lú yín ní gbogbo. À ń dìbò lọ́sàn-án, à ń dìbò lóru, à ń lọ nójò, à ń ṣe gbogbo ẹ̀, ẹ̀yìn yín la wà. Kó wá yẹ kó jẹ́ pé ogun kó wọlé, kó wọn kó ń bẹ, àwọn ẹranko yẹ kó wọn lọ dànù síbikíbi tí wọ́n bá rí ló yẹ kó fi san fún wa. Ohun tí wọ́n fẹ́ fi san fún wa ni ẹ pé tá lọ wọn tó wà ń bẹ̀, kò séèyàn bẹ́ẹ̀, kó wọn dànù. Ìlú yóò ń ṣèlú tí wọ́n lè kó dànù o. Ìlú yóò ń ṣèlú tí wọ́n lè kó dànù. Ìlú tí map ẹ̀ ti wà nínú Lagos, map of Nigeria in the time of Lagos colony in Western Region ní orúkọ ìlú yìí ti wà tó ti yẹn sí the map of Nigeria. Kó wá di èní yìí, kí la máa sọ pé kí la máa sọ, kí ẹ̀ṣẹ̀ wo la ṣẹ̀ tí wọ́n fi sọ pé wọ́n kàn kó wa kúrò ní ìlú yìí? Kí ìjọba dákun dábọ̀, ààyè tí wọ́n yọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó wà ńbẹ̀, kò sí nǹkan kan tó gbu, ó wà ńbẹ̀, ààyè yẹn wà ńbẹ̀. Kó dákun dábọ̀, ohun kan tá à ń bẹ̀rẹ̀, tá à ń bẹ̀bẹ̀ fún nìyẹn.
Apenola Matthew Adekunle, the Apena of Ibeju land. What you are just saying every time is the pleading to the federal government, Lagos State government, and Ibeju Lekki local government, and our honorables. We are pleading for them. Iwerekun is an ancient town that have been existing since 500 years ago. Even during the Western region before they create Lagos State, before they create Lagos State, Iwerekun have been existing in the map. For their coastal road, we welcome the coastal road. Everybody welcome the coastal road and we love it. But it's the alignment they shift from the Normal alignment, because if they look into the map, the two alignment is far back to this place. Even we give the alignment about 120 meter before our development. Nobody near the alignment, because we know when they finish the coastal road, it will affect a little bit to the coastal road. That's why we go up to 120 meter to the coastal road before we do anything. If they look their coastal road, they will see that there's no any development near the coastal road. But now they bring the coastal road near the town. It will affect our town, and Iwerekun town doesn't have much land mark, because our land is very close to the swamp and we face the sea. The little one we are developing on it, that's the one federal government are shifting the coastal road to. That's why we are pleading for them to help us move the coastal road back to the normal alignment. God Almighty will be with them.
Thank you. Your name again, sir?
My name is Chief Apenola Matthew Adekunle, the Apena of Ibejuland.
Mọ Apẹ̀nà Ashimi, à ń bẹ̀ wọ́n, à bẹ̀ gbogbo ọmọ ìjọba látòkè délẹ̀ kán jọ tọrọ Ọlọ́run, kán fìlú wálẹ̀ fún wa. A bẹ̀ wọ́n ní adẹ̀ tó rọ̀ wọ́n ni àtọ́ agídí ṣàdẹ̀ tó wọn láti bá wọn sọ pé má ṣe o, ṣùgbọ́n kán fún wa nílé ìlú yìí láti bíbà yìí dé Lákòwẹ́ lọ sí Bẹ̀jọ Àgbè, Ìbẹ̀jú lọ, bíbà yìí náà ti lọ, Ìwérékùn ilẹ̀ lọ ti lọ. Wọ́n ti máa fún wa ní school, secondary school Lákòwẹ́ lọ fi sí Ìwérékùn ló ń jẹ́ ń bẹ̀. Kí ló dé èdè? Kí la ṣe? Ẹ̀ṣẹ̀ tá a bá ṣẹ̀ kán dáríjì wá, kọ́ wo tọ́lá Ọlọ́run, kọ́ wọlá àti pé bàbá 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 ló ní bíbà yìí. Èmi tí mo dúró yìí sí, mi ìmọ̀lé kankan kọjá lé bàbá mi nílé yìí. Nígbà tí wọ́n dẹ̀ gbẹ̀mí lọ sọ́nà ṣírí wọn, mo fẹ́ la bọ́ sí. Ṣé máa ṣe máa sọ pé ẹ̀ka sàn sà? Torí Ọlọ́run abẹ̀ wọn ni ọ̀nà wọn tán mú yẹn, àyànda yẹn fún wọn láyà àti lọ́run. Ṣùgbọ́n bíbà yìí, kàn jọ tó Ọlọ́run, kàn fi wálẹ̀, kàn filẹ̀ fún wa, abẹ̀bẹ̀ ni. Ọ̀ọ́dẹ̀ gbébò wá sí ìlú yìí ká má dì dáa kó bóyá la ṣe màgòmágó wọn fún wọn. À ń dìbò wọn pàṣípàṣẹ ni, a máa dé, ó máa kún. Abẹ Tinubu kó jọ tó Ọlọ́run, bàbá mi, abẹ ni o, kó jọ tó Ọlọ́run, kó bá a sọ fún ọmọ wọn kó padà sí orí ilẹ̀ wọn. Ọ̀rọ̀ tí mo jù bẹ́ẹ̀ lọ, Olúwa. Èmi Sẹ́límọ́ Ashimi Apẹ̀nọ́là.
Orúkọ mi ni Alhaji Abidin Ashiru. I'm from this town. Ọmọ bíbí Ìwérékùn ni mí, from the family of Awofin village. À ń bẹ ìjọba kó jọ̀ọ́ kó ṣàánú wa. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu àti governor wa, listing governor, Chief Sanwó-Olú, Governor Sanwó-Olú, that they should kindly assist us kó padà sórí ibi tí wọ́n ti peg fún wa tẹ́lẹ̀. Ibi tó ti peg fún wa tẹ́lẹ̀ sílùú is over 15 meters, that they should go back to the place. Kó má jọ, kó jọ, kó ṣàánú wa, kó má wó lù wá. À ń bẹ̀bẹ̀ ní àṣàkọ ọ̀hún. Bàbá bàbá wa ti wà níbí for more than 500 to 600 years. Kò síbi tá a fẹ́ lọ. So coastal road tó fẹ́ tó initiate tẹ́lẹ̀, wọ́n ti fi ọ̀nà yẹn sílẹ̀, ó dẹ̀ ti wà níbẹ̀ náà. Kó jọ torí tọ́lọ́run, kó padà síbẹ̀. APC là ń ṣe ń bíbá yìí o. We cast our vote for APC. Gbogbo APC, any government that is leading Nigeria is APC. So we cast our vote for APC. Kó jọ, kó ṣàánú wa. À ń bẹ̀bẹ̀ ní our local government chairman, our assembly, our House of Representatives, we are only appealing to them. Kó jọ torí tọ́lọ́run. Honourable Fatai Mojeed, that's our assembly. Honourable Bayo Balogun, that's our House of Representatives. À ń bẹ̀rẹ̀ bàbá wa Bọ́lá Ahmed Aṣáájú Bọ́lá Ahmed Tinubu, that's our president. Kó jọ̀ọ́, kó ṣàánú wa. Ìwérékùn ta wà yìí, ó ti wà for over 500 to 600 years. Kó jọ̀ọ́, kó fojú àánú wò wá, kó gbé coastal road padà síbi tó ti peg tẹ́lẹ̀. Àdébẹ̀ ọ̀nà ẹ̀ wà níbẹ̀, àti fi bẹ́ẹ̀lẹ̀ fún wọn. Kó jọ̀ọ́, kó ṣàánú àwọn aráàlú. Abẹ̀bẹ̀ ni o, ẹ̀bẹ̀ là ń bẹ̀. APC ò ní bàjẹ́ o, Nàìjíríà ò ní bàjẹ́, ìlú Èkó ò ní bàjẹ́ o. Ìlú táwa yìí, ó ti ń yẹ exist over 500 to 600. Tẹ́ bá lọ sínú map láyé Western Region, ó wà ń bẹ Ìwérékùn town, Ìwérékùn orílẹ̀ ló ń pè. Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, ẹ̀bẹ̀ lábẹ́ o. God bless you. God bless Nigeria. Nigeria is going to be great. Èkó ò ní bàjẹ́ o. Ẹ ṣé gan. Orúkọ mi ni Alhaji Abidin Ashiru from Awofin, Ìwérékùn town.
Ohun tá a fẹ́ ń bẹ̀ ni ìjọba tó wà lórí ìtẹ́ lónìí máa bá wa fẹ́. Ẹ lákọ̀ọ́kọ́, ọ̀rọ̀ mi ni pé ó ti ní kì í ṣe ọ̀rọ̀ 106 ọdún Tí ìlú yìí ti wà, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, at least mo ti ń lọ bí 90 something years of age. Mo gbọ́ ní ìtàn wípé àwọn bàbá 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 tó ti dá ìlú yìí, àwọn ìlú bíi 24 ló kúrò ní tí wọ́n ń jẹ́ Ìwérékùn yìí lénìí. Bẹ̀rẹ̀ láti bí Mọ̀ṣẹ́rẹ́kọ̀gọ́, Mọ̀pó, Abíjọ, Awóyaya, Èkútù, Adẹ́bà, Lákúẹ́, Lágàsà, Dógó, Àràpàgì, Abẹ́gẹ̀dẹ̀, Ìdíòrì, àwọn Àràpàgì méje lọ sí Ajégbénwá títí bẹ́ẹ̀ lọ sí Ìgọdọ̀ Ọlọ́jà wá sí Kájọlà. Àwọn tó ní ìlú Ìwérékùn yìí nìyẹn. Kì í ṣe ìbá wa tó wà lórí ìjókòó tàbí tá wà lórí ìlú olónìí ló ní ìlú yìí. Ancient country ní, ancient town ní ìlú yìí, pẹ̀lú àwọn tí àwọn bàbá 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 wa ti bí síbẹ̀. A dẹ̀ ti wà nílùú yìí sí ó lóye ọdún. Ṣàdédé la gbọ́ wípé ìjọba láwọn máa gbé títì gun orí ìlú. A sọ wípé kí ìjọba má gbà kó má ṣe títì wọn, àwa náà fọwọ́ sí i. Ṣùgbọ́n ohun tí a ń sọ nípa ẹ̀ ni pé ibi tí wọ́n fi ọ̀nà wọn sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun ni kí wọ́n padà sí. Nínú excision tí wọ́n fún wa náà ní ilẹ̀ yẹn, ibi tí wọ́n fi ọ̀nà sí, a disagree pẹ̀lú wọn, ó tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀. Ṣùgbọ́n èyí tí wọ́n wá gbé sórí ìlú lénìí, èyí tí wọ́n wá gbé sórí parcel B, I mean parcel A yìí là ń sọ̀rọ̀ wípé kán move ẹ̀ padà sórí parcel B. Parcel A and B ní excision tí wọ́n fún wa nílùú yìí. Parcel A la kọ́lé sí tí àwọn bàbá bàbá ti ń lò over 6 centuries. Then lénìí, parcel B tí wọ́n yọ ilẹ̀ wọn sí tẹ́lẹ̀, kí wọ́n padà ibẹ̀ ni wọ́n ti gbé alignment yẹn wá sórí ìlú, kí wọ́n padà sí orí ibẹ̀. Nǹkan tá à ń bá wọn fà tí à ń sọ fún ìjọba nìyẹn. A ní kí wọ́n má ṣe ọ̀nà yìí, inú wa dùn sí i, ṣeré tayọ̀ la fi gbà, tinú dídùn la fi gbà, àwa náà fọwọ́ sí ìdàgbàsókè. Ṣùgbọ́n kò ń ṣe lórí kí wọ́n wá fi pa ìlú wa rẹ́, torí tí wọ́n bá ti lè ṣe nǹkan tí wọ́n fẹ́ ṣe yìí, wọ́n pa ìlú yìí rẹ́ nìyẹn. Kò dé síbi tí a lè rí lọ. Ọ̀rọ̀ pé wọ́n ń fún wọn ní compensation, a lè gba compensation torí pé a need the compensation tíjọba fẹ́ fún wa. Bí kò ṣe ohun tá a need ni pé kí wọ́n dá ohun tí wọ́n fẹ́ ṣe alignment ẹ̀ ń kọ́ dá padà sí ipò tí ibi tí ó wà tẹ́lẹ̀. Ohun kan tí a ń bá ìjọba sọ nìyẹn, kí ìjọba dẹ̀ dákun dábọ̀. Olórí wa pátápátá, Bàbá Bọ́lá Ahmed Tinubu, the presi pátápátá and chief in commander, a fi àkókò yìí rọ̀ wọ́n àti àwọn gómìnà ẹ̀ ní l'Ékòó, a fi àkókò yìí rọ̀ wọ́n kí wọ́n dákun dábọ̀, kí wọ́n ṣí ojú àánú wo àwọn ìran ọmọ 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 wa tí a kì í ṣe 5,000. We are no more 5,000 in population. Ńbo ni wọ́n fẹ́ mú wa lọ? Ìlú wo ni wọ́n fẹ́ gbé wa lọ? Ìlú wo ni ò ti kún? Orí ilẹ̀ wo ni wọ́n fẹ́ gbé wa lọ? Ńbo ni ilẹ̀ náà wà ní Lagos State yìí? Tàbí wọ́n fẹ́ gbé wa lọ sí Ìbàdàn ni? Kí wọ́n dákun dábọ̀, kí wọ́n má pa orírun wa rẹ́. Gbogbo ìlú tó kù ló ń jàǹfààní ìlú yìí, ló ń jàǹfààní ìjọba. Kí ló ṣe wá dórí ti àwa nìkan? Irú ẹ̀ṣẹ̀ wo la ṣe ìjọba tí ìjọba fẹ́ pa orírun wa run, àwa pẹ̀lú àwọn ọmọ wa lọ́jọ́ iwájú? Nítorí ẹ̀ la ṣe ké gbàǹjarè wípé kí wọ́n dákun dábọ̀, kí wọ́n gbà wá, kí wọ́n fojú àánú wò wá, fi ìlú wa sílẹ̀ bí wọ́n ṣe bá wa. Òwe àgbàlagbà ní òòṣà bó lè là mí, fi mí sílẹ̀, ṣe mí bí o ṣe bá mi. Tí wọ́n bá nírànlọ́wọ́, àǹfààní tí wọ́n fẹ́ ṣe fún ìlú yìí, kí wọ́n fi wálẹ̀ sí ibi tí àwọn bàbá wa tí wọ́n bí wa sí. Ó tán lẹ́nu, ó kù sí kù. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o.
Ẹ dárúkọ ìlú tẹ́ ń sọ̀rọ̀ bá sí, Ìwérékùn, Ìwérékùn ló yẹ ká máa pè.
Ẹ Ìwérékùn Orílẹ̀ là ń sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ìwérékùn Orílẹ̀ là ń sọ̀rọ̀ nípa ẹ̀, wípé ọ̀nà tí wọ́n gbé kúrò níbi tí ó wà tẹ́lẹ̀ nínú rà, kí wọ́n dá padà, kí wọ́n dákun dábọ̀, kí wọ́n dá padà síbẹ̀. Kò sẹ́ni tó dí wọn lọ́wọ́, àlọ́ yọ wọ́n lẹ́nu nígbà tí wọ́n ti gbé ọ̀nà yẹn síbẹ̀ over 10 years nísìnyí tí wọ́n ti ṣe alignment yẹn síbẹ̀ wípé ibi táwọn fẹ́ lò nìyẹn.
Nísìnyí náà, ibẹ̀ yẹn wà bó ṣe wà, kò sí nǹkan tó tí a ṣe síbẹ̀, torí ẹ̀ la ṣe kọ́lé síbẹ̀, a lọ síbẹ̀ nígbà tá a ti rí ọ̀nà yẹn láti gbà yẹn. Ṣùgbọ́n gbogbo àwọn tí a ti fún ní ilẹ̀ ní ìsìn lókè ìlú, ohun gbogbo ẹ̀ náà tó padà wá sí láti wá ni wọ́n wá mark gbogbo ẹ̀. So ohun tá à ń bẹ̀ wọ́n fún ni kí wọ́n padà sí ibi tí wọ́n mú tẹ́lẹ̀ pé wọ́n fẹ́ lò. Chief Michael Olùwà of Ìbẹ̀jọ Paramount Rulers. Thank you.
Yes, sir. Did you catch the name?
Ọ̀rọ̀ tèmi ò pọ̀ o. Ìjọba la fẹ́ bẹ̀ o. Ìjọba tó kó wa, tó máa kó wa kúrò nílùú la fẹ́ bẹ̀. Gbogbo ẹ̀yin oníṣẹ́ ìjọba, ẹ bá wa bẹ̀ wọ́n kó má kó wa kúrò nílùú wa. Wọ́n ti ṣe títì wọn tẹ́lẹ̀ kan la ibi títì wọn ibi yóò gbà lọ tẹ́lẹ̀ kó la gbà bẹ̀. À bẹ̀ wọ́n ní o, á fi ṣakọ́ o. Gbogbo ìlú erékùrè bẹ̀ wọ́n o. Gbogbo ìlú ńlá èèwà níbẹ̀ rè bẹ̀ wọ́n kán bá wa ṣe ọ̀nà wa. À nífẹ̀ẹ́ sí fọkàn bá wa ṣe títì, àmọ́ à nífẹ̀ẹ́ sí kan kó wa kúrò nílùú o. Ẹ bá wa bẹ̀ wọ́n, gbogbo ayé, ẹ bá wa bẹ̀ wọ́n, gbogbo ìjọba, ẹ bá wa bẹ̀ wọ́n kán ṣe títì wọn. Àní àlàáfíà, àní ìgbàgbọ́ láti kọ́lé síbẹ̀, láti rìn síbẹ̀, láti ṣe déédéé. Ó tẹ́ wa lọ́rùn bọ́ ti fọ́ máa ṣe, àmọ́ kó wa kúrò ní Ìwérékùn Orílẹ̀. Ẹ jọ̀ọ́ o, ẹ bá wa bẹ̀ wọ́n, ẹ torí Ọlọ́run o. Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ o.
Àwọn màmá wa sọ ni pé à ń gbọ́ wípé ìtẹ̀ ṣe pé à ń gbọ́ bí nǹkan bí ọ̀sẹ̀ 2 sí ẹ̀yìn, wọ́n pe meeting kan ní Èkó Hotel tí Minister of Works ni wọ́n fi wá síbẹ̀ ní ọjọ́ yẹn. Wọ́n wá sọ pé láti òkun 250 meter sí òkè pé ilẹ̀ federal government ni. À ń fi àsìkò yìí rọ ìjọba àpapọ̀ látòrí bàbá wa President Bola Ahmed Tinubu títí dé state àti local government pé kí wọ́n jọ, kí wọ́n ṣíjú àánú wò wá, because Ìwérékùn ti ní village decision láti 1996. So kọ́ má kó wa kúrò ní ìlú Ìwérékùn o. Ìlú ṣẹ̀ṣe wa ni tí àwọn baba ńlá wa, tí kìí ṣe ìran méjì, tí kìí ṣe ìran mẹ́ta, tí kìí ṣe ìran mẹ́rin, even kìí ṣe ìran mẹ́jọ, so tí wọ́n ti ń lo ìlú yìí. So kọ́ má kó wa kúrò ní ìbàyò, because tí wọ́n bá yọ 250 meter, so a jẹ́ pé Ìwérékùn ò jẹ́ Ìwérékùn mọ́ o. So a bẹ̀ wọ́n ní orúkọ Ọlọ́run ni Ọlọ́run á fún wọn ṣe o.
A máa sign ní petition, written petition, àti mú cardboard wá. Ṣe get? A máa sign ẹ̀ bí àwọn oníròyìn ṣe wà nígbà yẹn náà máa capture bá yẹn sign ẹ̀. A máa sign ní petition ẹ̀. Oníkálukú wa, a máa sign ẹ̀ pẹ̀lú orúkọ wa àti àdúgbò táwa, Ìwérékùn. Ṣe get? So that tí a bá rí tí a bá tiẹ̀ rí tí ó gbọ́ àwọn táwa nígbà yìí, tá a bá sign ẹ̀, máa pẹ́ jọ ó gba àwọn tó tẹ fẹ́ sọ di aláìnílé, wọ́n lójú owó lórúkọ èèyàn dẹ ni wọ́n ń ṣe, they are not ghosts. Ẹ lè add ẹ̀ mọ́. And nǹkan tó máa fi kálẹ̀ ọ̀rọ̀ mi òun ni pé importance kí a ṣe ara wa ní oṣù Ọ̀wọ̀. So ẹ ṣe gan. Ṣé mo tó so ká continue pẹ̀lú ètò báyìí. So ká ní representative méjì tó máa wá join mi báyìí láti wá address àwọn oníròyìn. Okay, sir. We are standing with the community, the people of Iwerekun, and every other Iwerekun Orile community, and every other community that is facing the threats of demolition. And the implications of this demolition is far-reaching. That number one, about 10,000 people will be displaced from their homes. Number two is that the implication of wiping out this village is also that the government will be wiping out a 500-year-old history. The government will be wiping out ancestral homes and 500 years old culture and tradition. In addition to that, we are also clear that the welfare of the people Security and shelter is exclusive responsibility of government. So the problem we are faced with here today is that people have invested their hard-earned resources, money and time to put roofs over their heads, to have schools erected in their communities. There are hospitals here, right under the protection of the and management of the community. Government, which is tasked with the responsibility of ensuring that its citizens have houses, but yet was unable to do that. But these citizens have then found houses for themselves. We are insisting that housing remains the right of every citizen, and the government should not take this right away from them. We are insisting that the community has the right, that the government has a duty to preserve the culture, history, and tradition of this ancient community. And that government maintains an earlier agreement, because there's actually an earlier agreement that had been held in this community. So we are insisting that government upholds its own end of the bargain and implements the agreement earlier held with this community regarding this coastal road that is being constructed. We are also saying that any attempt at modification should not be done without discussion with the community people. Nítòótọ́, it is a statement of fact that land belongs to the government. But it is also another statement of fact that the people owns the government. It is not the other way around. So therefore, if there must be any alteration to an agreement that had earlier been reached with the government, the government has a duty to come back to the community and have a discussion with them. My name is Sanyaolu Juwon, and I'm the national coordinator of the Take It Back movement. Thank you.
My name is Chief Akpenola Matthew Adekunle, the Akpenola of Ibeju land. I'm indigene of Iwerekun, and this Iwerekun is an ancient town that is existing since about 500 years ago. Because I met my grandpa and I met my dad, and my dad still there, dad and dad. I will get ancient land, ancient burial here. That's the problem we are having, that Iwerekun doesn't have much land. We face the sea and we back the stream. And the coastal road, the alignment has been since about 10, 15 years ago. And nobody extend to the alignment to build anything on the line, on the alignment. So our development is within the little land that we have. But now they are carrying the alignment of the coastal road to our village. And once the coastal road went through our village, there will be no land again to develop. So that's why we are begging federal government and state government and local government to help us that the ancient city will not perish. And if we talk of Iwerekun, Iwerekun have been existing since Western Region, before Lagos State created. If somebody went back to the Western Region, you will see the Iwerekun landmark there. So that's why we are begging the state, the federal, and the local government to please help us so that we can be existing. Because the coastal road come back to the town to affect everybody that is staying here. That's why we are begging federal government and state government and local government to help us. God be with them.
Questions?
Suddenly la kàn lè wá rí i pé wọ́n tún wá sún un kúrò níbi tí ó wà tẹ́lẹ̀, wọ́n wá gbé wá sáàrin extension.
À ń bẹ̀bẹ̀ ni, torí kò sí nǹkan tí a lè ṣe ju pé ká máa bẹ̀ wọ́n lọ, kó lè ṣíjú àánú wa pé ìlú tó ti ń exist láti almost about 600 years ago, century, ẹ pé kò sí wọ́n yẹ fẹ́ ṣí ìwé ní federal government tàbí ní state tí wọ́n ní bá orúkọ Ìwérékùn ńbẹ̀. Wọ́n á ní pé ìlú yẹn ló máa gbé lọ. Níbo la fẹ́ kó kọ́ṣọ́ wa sí? Tó bá gbé wa kúrò nílùú yìí sìn, ibi tó bá gbé wa lọ, a máa dàbí àjòjì ni. So kọ́ láti ṣàánú wa, kọ́ à ń rọ̀ wọ́n ni, kọ́ padà sí normal alignment tí wọ́n ti mú tẹ́lẹ̀, kí wọ́n lọ ṣe iṣẹ́ wọn ń bẹ̀, kọ́ síjú àánú wa. Ìdílé olúkálùkù ò ní bàjẹ́ o. Ọlọ́run á bá tún agboolé olúkúlùkù ṣe. Àwa tí a wà níbí báyìí, à ń bẹ̀bẹ̀ ni. Tí wọ́n bá mọ̀ pé nǹkan náà ni wa, àdẹ̀jẹ́ gbogbo lẹ́kọ̀ọ́ yìí. Gbogbo nǹkan tí wọ́n ń ṣe lẹ́kọ̀ọ́ la fi ń support governor wa, à ń support local government wa. So kọ́ lọ wòwe, kọ́ lọ síwèé, wọ́n yẹ pé ń ṣe lọ wò bóyá òkè Ìwérékùn yẹn, bóyá wọn ọ̀tẹ̀ kí n participate. Gbogbo ìbò wa ní Ìwérékùn, 100% ẹ̀ ẹgbẹ́ yẹn là ń kó fún, APC là ń kó fún. A kì í ṣe ẹlẹ́yàmẹ̀yà nílùú yìí. One voice ní tán lílà bá ti dé pé ibi tá à ń lọ lélẹ̀, ibi tá à ń lọ nìyẹn. Tó kí gómìnà wa kọ́ listen, kọ́ gbóhùn wa, kí president kọ́ gbóhùn wa, kí àwọn èèyàn wa, àwọn assembly wa kọ́ gbóhùn wa, àwọn rep wa kọ́ gbóhùn wa, kọ́ ṣàánú wa nílùú yìí. A ṣe tiwa lọ́tọ̀, a ní ẹgbẹ́ méjì nílùú yìí. Tó kọ́ ṣàánú wa, kọ́ dẹ̀ rántí pé ìlú yìí, ìlú tí ó ti wà láti almost sixth century, kọ́kọ́ ṣàìdédé kọ́ á ní kọ́ wá kó wa ló ń bọ̀ lọ́fẹ́ kó wa lọ. Báwo la ṣe máa jẹ́ nílùú yẹn? À ń bẹ̀bẹ̀ ni o, wọ́n ṣíjú àánú wa o. Ìlú Èkó ò ní bàjẹ́, ìlú Nàìjíríà ò ní bàjẹ́, ìlú Ìwérékùn ò ní bàjẹ́ o, agboolé olúkúlùkù wa náà ò ní bàjẹ́ o.
My name is High Chief Ashogbon of Ogunfayoland, Iwerekun, the youth leader of Iwerekun Ancient Town. I will use this medium opportunity to plead and beg our government, our president, Asiwaju Bola Ahmed Tinubu, our Lagos State Governor, Governor Babajide Olusola Sanwo-Olu, and many other people on high seats of the Federation to look into our ancient town. Iwerekun community has been exist more than 500 years. My father died when I was 17 years old. I'm now 45 years old, and I've been in Iwerekun for a while, living there. Today, I thank God where my life is in Iwerekun community, ancient town. So I plead once again to our president, Asiwaju Bola Ahmed Tinubu, Lagos State Governor, the same, to please retain our community for us. Please, we want to be in our ancient town. This Iwerekun have been exist many years back. We don't know anywhere to go. No matter where you move us to, we will be there and be a novice of the community. So, on behalf of my people, Chief Michael Oluwa, Oluwa of Ibeju-Lekki land, Apena of Iwerekun Ibeju land is here. Many other royal father on the seat. I'm pleading on their behalf. Federal government should please, Lagos State government should please and retain us in our community. The coastal road has been proposed more than 15 or more than that years, which the alignment of the road has been given down from the community. So we are pleading to the government to go back to the where the old alignment is and leave our ancient town for us. No matter what you want to give us, it's like you damage the life of many, our mothers, our fathers. Where are we going to start? Where are we going to end up? Please, federal government, please, Lagos State, we are pleading and begging you, retain us in our community. And if I could remember, a month ago, it's like one alignment want to be from beach to the community, maybe 15 or 250. So 250 meters. After 250 meters, what is it going to remain for us in our community?
Now, assuming from the beach to our community, if we remove 250 meters, hardly you can have a single room to stay or to live. It will make us to the land of joy. Please, we are begging you once again. High Chief Hafiz Adeboyejo, Chief Ashomo of Edubala land. My part of Iwerekun is Oluwa. I'm among Oluwa. I'm a Oluwa family. I'm a youth leader of Iwerekun land. So we are pleading and we are begging you. Thank you very much.
LTV.
Tí a fẹ́ kí àwọn gọ́ọ̀mẹ̀ntì àti president wa, a fẹ́ kọ́ mọ̀ ní wípé palace wa yìí, àárín ìlú ló wà. Ibẹ̀ ni alignment wọn wá bá. So ohun tí a also ń sọ sí ni pé kí wọ́n dákun dábọ̀, kí wọ́n gbé alignment of coastal road, wọ́n tó padà sí normal position, kí àlàáfíà kí ó lè jọba láàárín ìlú wa. Nítorí pé palace tí ẹ ń wò yìí, ó ní oye owó tí ó ná wa, availabilities of naira, billions of naira ni ó ná wa bí ó ṣe wà níra. Tí wọ́n bá ní wọ́n mú un sí ń bó lábẹ́ gbé lọ pẹ̀lú gbogbo kọ́ṣọ̀ wa tí a ní, àti ọmọdé àti àwọn àgbà wa, ń bó lábẹ́ lọ? Kò síbi tá a lè lọ, kò síbi tí a ti lè rí ilẹ̀ tí a lè fi kọ́ irú palace yìí. Torí ẹ̀ la ṣe ń bẹ ìjọba kó fi àyè tí wọ́n lò tẹ́lẹ̀ wà ń bẹ̀, kí wọ́n padà sí àyè yẹn, kí wọ́n máa lò lọ. Kò sí tó dá wọn dúró, a bẹ̀ wọ́n ni lórúkọ gbogbo ìlú. Àwa yìí náà ni wọ́n lò nígbà tí ìbò bá dé. Àwa yìí náà ni wọ́n ń lò. 100% vote wa, APC yìí náà là ń dà sí. Gbogbo àwọn leaders wa, APC yìí náà ni. Àwa tá ń sọ̀rọ̀ yìí náà, APC náà ni. Ìlú Ìwérékùn yìí ló Ìwérékùn orílẹ̀ Èkó ṣe méjì rí. Tí wọ́n bá lọ wo yìí nà, àwọn chairman wa náà wọ́n lè jẹ́rìí, chairman Ìbẹ̀jú Lẹ́kì wọ́n lè jẹ́rìí sí, even gómìnà Sanwó-Olú náà lè jẹ́rìí sí, kí wọ́n wo ohun tó ń jáde nínú ìbò wa ń bí báyìí. A ṣe ẹgbẹ́ méjì, so kò wá yẹ kó jẹ́ demolition yìí ni wọ́n máa fi ṣe ìdúpẹ́ fún wa lẹ́yìn tí gbogbo ìyà tí a ti jẹ lọ́sàn-án lóru. Kó wá yẹ pé wọléwọlé yìí ni wọ́n máa fi wá dúpẹ́ fún wa. Kò tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀, kò tẹ́ ìlú lọ́rùn, kò tẹ́ community Ìwérékùn lọ́rùn. Kọ́ má fi ilé wíwó kọ́ fi dúpẹ́ fún wa, kọ́ má fi ṣe ẹ̀tanú fún wa. A bẹ̀ wọ́n ni kọ́ dákun dábọ̀, ẹ ṣe.
Lójú ráyè ṣèjọba tiwọn, abẹ ìjọba federal government, abẹ Lagos State government, abẹ local government àtàwọn honourable, abẹ wọn, wọ́n á ṣàṣeyọrí o, wọn ní lábùú gbọ́dọ̀ tó bá fẹ́ ló bẹ àlàáfíà ara tó máa fi bẹ̀ wọ́n ṣíjú àdúrà abẹ báwa náà ìmọ̀ àti ìmọ̀ sọ pé tí kò bá dé náà, wọ́n máa wá síbi àdè máa dúró tì wọ́n ní àìṣe méjì lọ́dọ̀ àkókò honourable tó wà lọ́dọ̀ àti wọ́n lè dé gbogbo àti wá dé, àmọ́ gbogbo akágbọ̀n lẹ́yìn wọn ni wọ́n wà wà pẹ̀lú wọn.
So ẹ ṣé gan ni sir. So ẹ jọ, a máa padà síbẹ̀, a máa lọ sign paper fún petition yẹn. So wọ́n máa mú cardboard wá. Ok.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.